Mama. Come. Come, Mama. Oh, no, we are not. We are not going.
Sand!
You see that guy there? Eh? You see that guy? He's standing in the middle of the ocean. He's swimming in the middle of the ocean.
Yeah, because they can swim.
I know. I point it to that place.
It's because they can swim.
I can't point it to that place.
Wait, wait, Zene. What's the what?
The ocean.
Ẹ wá kí ọ̀rọ̀ náà yìí. Lọ́dọ̀ Jésù là ń pè ní o, níbi ìtura. Bàbá yóò mú bànújẹ́ mi. Òde mímọ́, òde agbára, òde ìṣẹ́gun ni. Òde mímọ́, òde agbára, òde ìdọ̀tí. Òde mímọ́, òde ìṣẹ́gun ni. Ó yá gbà lẹ́tà ayọ̀ yẹn. Jésù ti pa ọmọ rẹ̀ o. Fún pípé rẹ̀. Ṣòtítọ́.
Of Ayegunland. I will not eat this. Neither will I drink from that calabash. Go out there. Sọ fún wọn pé tòtítọ́.
Kábíyèsí, ọba máa dára gbà mí nítorí gbogbo kálákálá tẹ́yìn sí kò yé mi tó, àmọ́ ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé ṣé ẹ̀ ń ṣeré ni àbí bó o? Torí ìṣẹ̀dálẹ̀ tí a ń bí ẹ̀ kọ́kọ́ jẹ léyìí, ẹ̀ tún mélé bá a ti ń ṣe ń lu wa ni kó tó di pé ẹ̀yin náà fẹ́ dórí ipò yìí.
Olúwo, Kí ló pè mí?
Ẹ́? Ọ kábíyèsí.
Kábíyèsí ni mí. Àṣẹ̀mábí mi ni mí. Mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Sọ fún wọn, jáde sí gbòòrò.
Ok, kí ni o pè mí, kábíyèsí?
Olúwo, kí ló pè mí tán sìn?
Kábíyèsí.
Kábíyèsí ni mí. Àṣẹ̀mábí. Àbọ̀ gbàgbé ni. Mo ti wà nípò ọba. Àṣẹ lọ́ba pa ọba ọ̀dàbà. Mo ń sọ fún ẹni, jáde sí gbòòrò. Sọ fún àwọn aráàlú pé mo ti mú mímu, mo ti jẹ jíjẹ, ègbé ti regbé, ègbé ti regbè. I have spoken concerning this and you have to do my biddings.